Ọlọ́run ọba ọ̀run tí máa ń sọ̀rọ̀ nígbà ní, ó tún bá wa sọ̀rọ̀ bẹ́ẹ̀ lónìí. Arákùnrin ó tọ́ ní ohun tó bá ti wí fún ọ, òun kan láì gbọ́dọ̀ má ṣe gbọ́rọ̀. Ṣàgbọ́rọ̀, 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 èyí ni ìfẹ́ rẹ̀. Gbà tó bá ránṣẹ́ sí ọ, ohun kan ní kí o ṣe. Ṣàgbọ́rọ̀, ṣàgbọ́rọ̀. Ìkárọ̀ ìkojúmọ́ ìkojọ́ mẹ́ta. Báwo lọ̀sẹ̀ rá ṣe lọ? Àti ti dé láàárọ̀ o. Àdé láàárọ̀ o, ṣọ̀sẹ̀ rá lọ dáadáa. Ìyá ọ̀kadà àti mọ́tò kà ìgbé ṣe pé ló jẹ́ ṣé ìjomi. Ìkárọ̀ o. Àti ti dé sórí ètò rá láàárọ̀, ètò ìwàásù lédè Èkìtì. Níbi kà sí mọ̀rọ̀ Ọlọ́run bọ́ wa lédè Èkìtì. A gbàdúrà pé láàárọ̀ yìí kà tó fẹ́ mú bọ́ wa láàárọ̀. Aṣara lóore o, aṣọkùnrin aláǹfààní. Kí àkórí ìwàásù rá láàárọ̀. Àkórí ìwàásù rá náà lè gbọ́ràn gẹ́gẹ́ bí orin mọ̀ọ́kọ ṣáájú. Ìgbọràn kò lóyìnbó pè ní obedience. Èyí lè mú wa lọ sínú ìwé Sámúẹ́lì kínní. Sámúẹ́lì kínní, orí 15, ẹsẹ̀ 22. Nígbà kí Sámúẹ́lì àti Sọ́ọ̀lù sọ̀rọ̀ nígbà ni, ìyá Ọlọ́run rán Sámúẹ́lì sí Sọ́ọ̀lù pé kí Sọ́ọ̀lù lọ sí Ámẹ́lẹ́kì. Ìjà gbọ́ kó ṣe kà ó, kí ẹsẹ̀ 22 ṣe kà. Ìyí Sámúẹ́lì bá bi í pé èwo ló dùn mọ́ Olúwa jù, ìgbọràn ni tàbí ọrẹ ẹbọ sísun? Ìgbọràn ni tàbí ọrẹ ẹbọ sísun? Sámúẹ́lì gbọ́, ìgbọràn mọ̀ dára ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Ìgbọràn dára ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Ó yẹ ìbá ewì lé ní pé òun kà ìṣe dá, èyí ni kó ṣe, èyí ni kó mọ̀ ṣe. Ìjà gbé o. Èyí kàbá rí pé dá, ká gbọ́ràn, ká fi sílẹ̀. Èyí kàbá rí kó dá, ká tẹ̀lé. Èyí kàbá rí kó dá, ká tẹ̀lé. Wọ́n já gbàgbé. Ìjà oní ìtàn Ananaya àti Sàfírà nígbà ni. Wọ́n ta ogún níran. Èyí pé ẹ̀kọ́ kékeré rẹ̀ lọ́sọ̀dọ̀ Ọlọ́run. Ọjọ́ sẹ́yìn níbẹ̀. Ìbá amògbìyànran. Ìbá amògbìyànran. Wọ́n ti rin kàmáì kọ. Ilé ìwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ mi nígbà ni. Ònìyàn lọ bá yí pé ẹ̀yin ọmọdé ẹ má ṣe kọ̀ bá wí. Ikọ̀ bá wí ò máa lére. Yára sótọ́, fèkè sílẹ̀. Èké yẹn ló pa Ananaya. Ananaya o àti Sàfírà aya rẹ̀. Ó yá lè ní ẹ̀wẹ́ sọ pé mo parọ́, wọ́n jalè, wọ́n ṣàrán kan, wọ́n ṣojú kòkòrò, wọ́n ṣàgbèrè. Ṣùgbọ́n wípọ̀. Èrè rẹ̀ yìí dá o. Èrè rẹ̀ yìí dá. Ọmọ ẹ̀kọ́ wípọ̀, ayé àbámọ̀ nígbèyìn ọ̀rọ̀. Àbámọ̀ bá dẹ̀ ti gbèyìn ọ̀rọ̀, èyí ṣàtúnṣe mọ́. Ọ̀rọ̀ kàbámọ̀ bá ti gbèyìn, èyí ṣàtúnṣe mọ́. Òwe Yorùbá nìyí, ó kàgbàlagbà rí kàn bá jókòó. Ọmọdé bá gorí igi ó lè mọ̀ lè rí o. Ìwọ́n ìlé tún yí. Ọmọdé bá láṣọ láṣọ láṣọ, èyí ò lákìsà tàgbà. Mí àgbàlagbà nìkan lè bá sọ̀rọ̀. Ọmọ kékeré mọ́ ní àkójẹ́ kó lè bá àgbàlagbà sọ̀rọ̀ kó mọ́pọlọ. Kí kókó omi sọ láàárọ̀, ọba ti bá wí ìjà gbọ́ràn. Ọba ti bá wí ìmọ̀jà bínú. Wọ́n ti gbà mí dàgbà ẹbọ nígbà nìkan bàbá mi nígbà mọ́ inú á bí mi. Wọ́n máa tún jókòó máa sọ pé èè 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 lẹ́yìn kété rẹ̀ tèmi náà bá mi sọ o. Tèmi náà bá mi sọ o. Gẹ́gẹ́ bí Bíbélì ṣe wí. Èè gbọ́ràn ó sàn ju ẹbọ lọ. Ìfetísílẹ̀ ó sàn ju ọ̀rá àgbo. Ìjà gbọ́, ìjà gbọ́ ìmọ̀dẹ̀já jọ́ olùgbọ́ lásán. Ìjà jọ́ olùṣe. Ọba bá wí lé ní, ọba wí lọ́la. Wọ́n fẹ́ ká ṣàtúnṣe ní. Kété bí kò bá ti nílò ká ṣàtúnṣe. Kété ọ̀nà kò bá ti nílò ká ṣàtúnṣe. Kété bí kàyẹ́rẹ́ bá ti nílò ká ṣàtúnṣe. Ìjà jòkó lóní ká ṣàtúpalẹ̀. Olóyìnbó gbé àtúpalẹ̀ ní self reflection. Ìjà ṣe self reflection ara ká òyìnbó yẹ ká mú kúrò. Ká òyìnbó yẹ ká mú sí ìwà. Ká òyìnbó yẹ ká mú sí ṣe. Ká gbọ́, ká dẹ̀ mú lò. Mo gbàdúrà agbára ká mú gbọ́ràn. Agbára ká mú tẹ̀lé ọ̀rọ̀. Kò dáa. Agbára ká mú ṣe olùṣe, ká mú jẹ́ olùṣe ọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run á gbé wa o. The power, the strength, the grace to obey, the Lord bestow it upon us in the name of Jesus. Ká sí àlọ́, Jésù ìdọ́jọ́ mọ́rin, mọ́jà gbàgbé. Jésù ìbọ̀ bí olùlóru. Ìbọ̀. Lórí yóò ń bọ̀ láwọ̀ sánmọ̀, gbogbo ojú ni yóò rí, àtàwọn tó gun lọ́kọ̀ o, àtàwọn tó dè ládé. Let's be watchful. Thank you so much. Ẹ ṣeun gan. Kí sì dídán orin ìkàtún àpàdé lórí ètò ìwàásù lédè Èkìtì. Orúkọ mi mò yí padà. Comfort, mo dúpẹ́. Ọmọ Ọlájídé, ìmọ̀ gbàgbé àtìtẹ̀lé lórí ẹ̀rọ agbágbéra. Lórí TikTok, Ìmọ̀dún Ọlájídé. Lórí Instagram, Ìwàásù lédè Èkìtì. Lórí Facebook, Comfort M Ọlájídé. Ẹ ṣeun.